Nkan o fi be fararo laarin awon omo egbe oselu All Progressives Congress lekun idibo Surulere kini to wa nipinle Eko. Idi aba ni wipe awon igun kan ninu egbe na so wipe awon olori egbe fe fi owo ola gba awon loju latari wipe won kan fe gbe enikan kale gege bi omo oye fun eto idibo asojusofin to n bo lona. Won ni ona kan tawon nfe ni ki egbe o se eto idibo abele fun gbogbo awon to wu lati gbe asia egbe ninu eto idibo na.
I can't tell you there's crisis, but I can surely tell you that some people already are hungry. There have been some rumors. There are so many rumors around, been flying around, and I am telling you, this is not going to be part APC party affairs alone. Other parties are going to contest this election, and I'm telling you, I believe the party will allow the people to pick, to choose the person they want to represent them. I believe our honorable speaker, who is the leader of the party in Surulere local government, the chief of staff right now, I believe in democratic values, and I believe he's going to allow the normal process of democracy to go smoothly.
It shouldn't force anyone on us. It should let us all come out en masse to choose whoever you want to represent us in the House of Representatives. The only thing is, I can only glamour for women, women inclusion, because Lagos State as a whole, we have only one woman representing us in the federal level, only one woman, and that is Honorable Kafilat Ogbara. So there should be more inclusiveness of women. I mean, so that we can have at least maybe two female representing us from Lagos State, which I think the promise that the president, our president, our Delhi First Lady promised us during the campaign that they'll make sure that 35% inclusion of female. So I think they should try and look into that.
Laipe yii ni aaye ohun ṣí sílẹ̀ lẹ́yìn tí Ààrẹ Bọ́lá Tinubu yan olórí ilé ìgbìmọ̀ aṣojúṣòfin tẹ́lẹ̀ rí Fẹ́mi Gbàjàbíàmílà gẹ́gẹ́ bí olórí òṣìṣẹ́ ààrẹ. Ṣebí ẹ ò gbàgbé wípé Gbàjàbíàmílà yìí gan-an ló wà nípò aṣojúṣòfin fún ẹkùn ìdìbò Surulere kínní láti nǹkan bíi sáà 6 sẹ́yìn tó ti wà níbẹ̀. Wàyí o, àwọn tó ń díje dupò fi ẹ̀sùn kan Gbàjàbíàmílà àti àwọn mìíràn tó jẹ́ alágbára nínú ẹgbẹ́ náà wípé wọ́n fẹ́ fi ipá fa ọmọ òye sílẹ̀ fún ìdìbò tó ń bọ̀ lọ́nà léyìí tó lòdì sí òfin àti àlàálẹ̀ ẹgbẹ́ APC. Ní pàtó, wọ́n ní Fuad Káyọ̀dé Lágùdà ní ẹni tí Gbàjàbíàmílà fẹ́ gbé lé àwọn lórí.